Ṣàmánù ẹ̀jẹ̀ Tàfàṣẹ́gò ojú dada ń fẹsẹ̀ múlẹ̀. Bólúwa ti fẹ́ ògo àgbáwo 100 mi ò gbọ́ kú yín. Àlàáfíà fún yín. Ẹ ṣáàmọ̀. Fèèyàn mímọ̀ sọ̀rọ̀ ní ẹnì kan láyé ìdálónáwó ọjọ́ ní kúńkà. Show money don't show power. Olówó ló fara kí má bí kìnìún kí. Náwó ṣe bẹ́ẹ̀ dò nílé ọlá o ṣáà ti mọ̀.
Aláṣẹ Rock Hotel, Alhaji Razak. Àwọn eléyìí tipẹ́tipẹ́ láti jọ wà. Bàbá aláyé mi tipẹ́tipẹ́ ni.
Látàyè sọ̀gbọ́n.
Mo ti lọ bá ọlọ́run fọwọ́kẹ́ báyọ̀ tí ọmọ àtijọ́ lọ ṣe ìnáwó fún ọlọ́yọ̀ọ́. Ọlọ́run aláṣẹ wà.
Aláùsá Street.
Ọlọ́run aláṣẹ street.
Ọ̀gá 100.
Ẹ̀mí lójú.
Àsìkò. Àsìkò.
Ẹ̀mí lójú.
À ń kí ẹ. Faṣọ sára lásìkò. Lásìkò tó tó àtìgbà tó yẹ.
Mo kí bàbá mi
Sórí ìgbà tó bá kú kó tó kaṣọ wá bẹ́ẹ̀ nu sàárè.
Mo kí ọ̀tún ọ̀tá lórí bóyè.
Ọ̀tún ọ̀tá Nurudeen Oko.
Ṣé mo fi nì? Mo ní pé kó fi. Tó bá ti gbọ́ lọ́wọ́ kò ní fì. Tó bá mu tí mo Ó dúró ni.
Kò ní fi dúró dáadáa ni.
Eré ló fẹ́ bá fi ajé dùn ní ọ̀rọ̀ àfi lọ́lẹ̀.
Ọmọ ògo. Olùkọ́ fẹ́ bá fi lọ́ọ̀ṣì. Ó lè máa ṣe mítà.
Ilẹ̀ ojú rẹ̀ kó ní ọmọ tó kù.
Aṣẹ́wó dáa.
Aṣẹ́wó ẹ̀dúró tó sí.
Ẹ wá bí.
Gbogbo aṣẹ́wó àbí ẹ máa bọ̀, àwọn agbẹ́ yín lọ.
Ó yá.
Ṣẹ́gun Ògbógbò.
The man mi ò ní wú àìtì. Brọ́dà mi, aṣẹ́wó wà ń bì. Tó bá gbọ́ pé yìí sanwó.
Sanwó fọlọ́wọ́.
Wètèmego.
Sanwó fọlọ́wọ́.
Ṣé mo ní ló ṣó power ó ṣáà ti mọ̀. Ṣoṣo ẹni wọ́n fàkàbàgùn kàbá ń Sáúdí ọmọ.
Ọmọ tàwa fún mi. Ah, Mọ́fì.